From Toronto. No, they say it's Toronto. She flew in all the way from Toronto. But she's not going to be sounding like Toronto when she starts singing, when she starts. Ah. Do you know what they call Oriki? You know what they call Oriki? Oriki is the Oriki. Ṣé ẹ fẹ́ gbọ́ English? Ẹ gbọ́ lẹ́ni. Can we please put our hands together? I say welcome the amazing, delectable Asabi Akewi for the Oriki for our mother. Elegant Asabi, all the way from Toronto.
Ẹ̀rí gbogbo lé pátápátá ní mo kí o. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí bọ́mọdé, mo kágbàlagbà. Ẹ̀rí àwọn sàpọ́nlé abiyamọ tòótọ́. Gbogbo wa pátá la wá sàpọ́nlé abiyamọ tòótọ́. Ó di dandan gbogbo wa la máa dàgbàlagbà lọ́lá Elédùmarè ọba. Àní dàgbàyà lọ́lá Elédùmarè ọba. Àṣàbí Akéwì lórúkọ tèmi. Ọmọ alálùbáríkà ló gbé mi wá bí lónìí mọ̀ bọ̀ kí mọ̀ ṣàpọ́nlé abiyamọ tòótọ́. Onílù mi sọ́yẹ̀ o, bàbá mi àlùlà fónílù, àlùsówó àlùsọ́lá. Ẹ bá mọ̀ pé o. Abiyamọ tòótọ́. Abiyamọ bọ̀ jápẹ́ ọ̀pẹ̀rẹ̀, abiyamọ lọ́wọ́ òkúlẹ̀. Abiyamọ lọ́jọ́ mú kúlú, lọ́jọ́ mú kúlú, lọ́jọ́ mú kúlú mú kẹ̀kẹ́ mọ́ kí lọ́wọ́lọ́wọ́. Yèyé mi Abímbọ́lá o. Ẹ kú ọdún ẹ̀sìn kú àṣeyẹ. Mo bá yín gb'Elédùmarè ọ̀gá. Kí n tó mọ̀ kí yín rẹ̀ lé bàbá tẹ̀yìn. Àádọ́rin lẹ́pẹ́ nílé ayé. Gbogbo ènìyàn ẹ mọ̀ pé kéèyàn ọdún pẹ́ lórí ilé ayé ò kì í ṣe kéré mi rárá. Elédùmarè ọba pa yín mọ́ tilétilé, tọmọtọmọ. Ẹ̀rí o, abiyamọ tòótọ́. Abímbọ́lá o, ìyá mi dáadáa. Àyọ̀ká o, èmi gb'Elédùmarè ọba ga lára rẹ o. Elédùmarè o, àrígbárí Ọlọ́run, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òpin ohun gbogbo. Lórí ayé aláyọ̀ká ládùúgbò àgbẹ̀ ọ̀gá fi gbogbo ògo àti gbogbo ọlá f'Elédùmarè o. Elédùmarè o. Lórí ayé Àyọ̀ká, àdúpẹ́ o, àdúpẹ́ pẹ́ òkun. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òpin ohun gbogbo. Àrí ìró àlá, olókìkí ìmọ́lẹ̀, paríparí ọlá, mọ́gàjà àwọn alágbára, ọba ayẹsẹ̀ yóò wù nígbà tó wù mọ́ kí lọ́wọ́lọ́wọ́. Àyọ̀ká dúpẹ́ o. Aláyọ̀ká dúpẹ́. Àyọ̀ká dúpẹ́. Àyọ̀ká dúpẹ́. Ó gb'Elédùmarè ọba ga. Ọba tó pa á mọ́, tó pọ̀ mọ́ mọ́. Àyọ̀ká o, Abímbọ́lá o, ìyá mi dáadáa. Àádọ́rin lẹ pé nílé ayé lọ́jọ́ tòní. Ẹ nífẹ̀ẹ́ lè yí dágbére fáyé lọ́lá Ọlọ́run ọba. Ẹ nífẹ̀ẹ́ yìí tó kù nínú sàárè. Ẹ nífa ìsọdọ̀ ògbà. Àyọ̀ká o. Ìyá mi o, ẹ̀yin lẹ lè ní. Àrà tó bá wù yín lẹ lè fèmí dá. Ọmọ lórí ire, ọmọ lálùbáríkà tó máa pọ́nlé abiyamọ tó ó tọ́ ló pé kí n mọ̀ bọ̀ kí n mọ̀ kí n jẹ́ dáadáa. Ọláyẹmí o, ọmọ rẹ o, olórí ire ló pé kí n mọ̀ bọ̀, ló pé kí n mọ̀ kí n yọ dáadáa. Ìyá mi, ẹ dákun, ẹ fi ìdí balẹ̀ kẹ́ ẹ mọ̀ gbọ́dọ̀ bá rẹ̀ ẹnu mi. Ìyá mi Àyọ̀ká o, Abímbọ́lá o, àdúrà. Adúmáradán, adúmáradán, àyàwó àlọ́bì.
Wọ̀ sínú gbọ́ ẹranko burúkú àwọn òmùjẹ nínú ilé bàbá rẹ tó gbé bí ẹlọmọ àdúmọ̀ládọ́ arẹwà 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 lóbìnrin abiyamọ tó tọ́ o. Ó yá, ìjọ ọmọ lòún jó. Ìjọ ọmọ lòún jó. Kò sí ìjọ ẹ, kò sí ìjọ ẹlẹ́yà lẹ́sẹ̀ rẹ̀. Ìjọ ọmọ lò, ìjọ ọmọ lòún jó. Aláyọ̀ká o, abiyamọ tó dá, màmá Ọláyẹmí, màmá Ọláwùmí o, ìjọ ọmọ lòún jó. Kò síjọ ẹ̀yà, kò síjọ ẹ̀sìn, kò síjọ ìbùkún lẹ́sẹ̀ rẹ̀. Ọmọ rẹ̀ lórí rẹ̀ ló pé kí n mọ̀ bọ̀, ló pé kí n mọ̀ kí ìyá mi. Ó ní ìyá ló lọ́mọ, ìyá ló lọ́mọ. Ìyá ló lọ́mọ, ìyá ló lọ lọ́jọ́ ìgbìyànjú o. Lọ́jọ́ ìgbìyànjú o. Lọ́jọ́ ìgbìyànjú o. Ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́. Aláyọ̀ká lọ́jọ́ lọ́wọ́, màmá Ọláyẹmí o. Abiyamọ, abiyamọ, abiyamọ tó ọ̀gá. Màmá Ọlátúndé o. Màmá Ọláwùmí o. Abiyamọ tó ọ̀gá. Ìjọ ọmọ lòún jẹ́ o. Kò sí ìjọ ẹ, kò sí ìjọ ẹlẹ́yà lẹ́sẹ̀ rẹ̀. Ìjọ ọmọ lò, ìjọ ọmọ lòún jẹ́ o. Ìjọ ọmọ lòún jẹ́ o. Kò sí ìjọ ẹ, kò sí ìjọ ẹlẹ́yà lẹ́sẹ̀ rẹ̀. Ìjọ ìyá mi o, Àyọ̀kẹ́ o, mọ̀mọ́ Láyẹ̀mí, mọ̀mọ́ Látúndé o, mọ̀mọ́ Láwùmí o, abiyamọ tó ó bá ẹ̀tẹ̀lẹ̀ yípẹ́lẹ́lẹ́ ọlọ́run ọba adọ́rìnlẹ̀ pé o, ẹsẹ̀ mi sí nínú ẹ̀lá, nínú ire, nínú tètè wá ní kú ṣíṣe bá lè rọ̀ kankan. Àyọ̀ká o, bí kú bá bẹ́ẹ̀ lóde, mo yà á fún ọ. Àrùn bá bẹ́ẹ̀ lóde, mo yà á fún ọ. Abímbọ́lá o, ó ti máa ti wáyé ọmọ rẹ, o ò ní má sí lọ ẹni kankan. Ẹ ní tọ́nà wò sáré, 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 ọmọlọ́lá ọlọ́run wọ́n bá ẹ ní bùrìbùrì lẹ́yìn báwọn jíjẹ ẹ̀sìn lọ́lá ọlọ́run wọ́n bá àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀, ọdún dùnú, ọdún mọ́lá náà. Ìyá mi ò 70 like 17, àdúmọ́ládọ́, arẹwà lóbìnrin, mẹ́rin ló pọ̀ lọ́dọ̀ tí gbogbo ọkùnrin yẹ wọ́ ọ̀sẹ̀ wọ́n ní tèmi ní ọ̀sẹ̀, tèmi ní ọkà ẹ̀rìn ìgbẹ̀rẹ̀, ẹ̀rìn ìgbẹ̀rẹ̀, ẹ̀rìn ìgbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ dùn ẹ̀gbẹ́ òkúkú jọ ọ̀ká. Oge, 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 oge láláyọ̀ káfíńsì. Màmá Ọlátúndé mò kí lọ́wọ́lọ́wọ́. Màmá Ọláyẹmí o, màmá Ọláwùmí o, àbíàmọ́ tó ọ̀tá àti wọ́n péjú àsọdún eléyìí.
Àmọ́dún àti péjú àsọdún eléyìí àtúnpéjú àtúnfẹ̀mí sí happy birthday o. Ẹ̀rí bàbá wọn bí lèrè, wọ́n bí lèrè pé ta ló kọ ewì látẹ̀ẹ̀kan. Àṣàbí Akéwì lórúkọ tèmi. Èmi lọmọ gbà lè pé wá ní ayé lílọ́pọ̀ pé wá. Ọmọ kúyàbẹ̀ sí ọmọ sọ̀jẹ̀ gba nǹkan ìrìn kìkì. Bẹ́ẹ̀ni bá ń pa wọn, ẹnu ọmọ gbà mí láàánú lòlòlò nílé mi. Ẹ̀wọ̀n pé ní sọ́dẹ̀ olùbànújẹ́ kò ní jẹ́ tí ìwà